ومن كل شيء خلقنا زوجين لعلكم تذكرون. ففروا إلى الله إني لكم منه نذير مبين. ولا تجعلوا مع الله إلها آخر إني لكم منه نذير مبين. كذلك ما أتى الذين من قبلهم من رسول إلا قالوا ساحر أو مجنون أتواصوا به بل هم قوم طاغون. فتول عنهم فما أنت بملوم وذكر فإن الذكرى تنفع المؤمنين. وما خلقت الجن والإنس إلا ليعبدون. ما أريد منهم من رزق وما أريد أن يطعمون. إن الله هو الرزاق ذو القوة المتين.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله أحمده بمحامده التي هو لها أهل، وأثني عليه الخير كله، لا أحصي ثناء عليه هو كما أثنى على نفسه. وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له، إله الأولين والآخرين وقيوم السماوات والأرضين. وأشهد أن محمدا عبده ورسوله وصفيه وخليله، بلغ الرسالة وأدى الأمانة ونصح الأمة وجاهد في الله حق جهاده حتى أتاه اليقين. فما ترك خيرا إلا دل أمته عليه، ولا شرا إلا حذرها منه. فصلوات ربي وسلامه عليه وعلى آله وأصحابه أجمعين. إخوة الإيمان، السلام عليكم ورحمة الله وبركاته.
صلى الله عليه وسلم. وعليكم السلام ورحمة الله وبركاته.
قال رب اشرح لي صدري ويسر لي أمري واحلل عقدة من لساني يفقه قولي، واجعل لي وزيرا من أهلي هارون أخي أشدد به أزري وأشركه في أمري كي نسبحك كثيرا ونذكرك كثيرا إنك كنت بنا بصيرا.
آمين.
قال قد أوتيت سؤلك يا موسى، عونك يا معين يا رب العالمين.
آمين.
فيا حراس العقيدة مرة ثانية، السلام عليكم ورحمة الله وبركاته.
وعليكم السلام ورحمة الله وبركاته.
Ẹ rí pé sálámà pé méjì lónìí, kò sí ní tá a fẹ́ fàyọ ń bẹ̀ bí kì í bá ṣe pé wa barakatuhu tó wà ń bẹ̀ ni. Adúpẹ́ ní ọ̀dọ̀ Ọlọ́run.
Alhamdulillah.
A kí Ọlọ́run, ayìn lérí bó náà ti yinra rẹ̀, ẹ̀yìn tó jẹ́ pé òun nìkan náà ló tọ́ sí, tí ò sẹ́ni tá a lè fi rú ẹ̀yìn bẹ́ẹ̀ yìn térí rẹ̀ gbé. Gbogbo ní tí jẹ́ oore ọba yìí lónìí, ó ní fún ẹni tó bá wù ú lálùbáríkà, ẹni ọba sì wù ú àní bó ti wù ó lè ṣètò àlùbáríkà ò ní jẹ́ tiẹ̀. A jẹ́rìí pé kò sọ́ba kan lẹ́yìn ọba yìí, ọba tí ó jẹ́ pàwọn ẹni ìṣáájú òun náà ló ní wọ́n lálùbáríkà. Àwa tòní yìí náà, ẹnu wọn bá bí tá a ní ilé yìí náà kò sẹ̀yìn ọba yìí.
Allahu akbar.
Ọba yìí tí ń bẹ kí gbogbo nǹkan tó máa bẹ kó tó dá àlùbáríkà àtẹni tí ń fún lá àlùbáríkà. A jẹ́rìí pé kò sí iyèméjì nípa pé òun náà ni Ọlọ́run, òun náà ní sì ń ṣe é. Bákan náà la jẹ́rìí pé òjíṣẹ́ rẹ̀ ni, àyànfẹ́ rẹ̀ ni, ààyò rẹ̀ ni, tíjà nẹ́bùwà Muhammad sallallahu alayhi wa sallam.
Wa sallam.
Ẹrú sìn Ọlọ́run ni, alálùbáríkà ni. Àlùbáríkà rẹ̀ yìí bó ti tóbi tó, a tún rí nínú àwọn ànábì Ọlọ́run tó jẹ́ pé báńbá ń kírun tá a bá débi àtáyá, à ń tún fi àlùbáríkà bàbá àgbà Ànábì Ibrahim alayhi salatu wa salam.
Salatu wassalam.
A ní Allahumma bariki ala Muhammadin wa ala ali Muhammadin kama barakta ala Ibrahim.
Àmín.
Ìtìjà àlùbáríkà nù ni. Ànábì yìí àtàwọn sahaba alálùbáríkà ni wọ́n.
Allahu akbar.
Àlékún kí àlékún gẹ́ Ọlọ́run jẹ́ ọmọ bá wọn.
Àmín.
Gbogbo àwọn ẹni àlùbáríkà táwa náà kẹ́kọ̀ọ́ lọ́dọ̀ wọn, tí wọ́n tọrọ pé gbogbo ibi tẹ́ ẹ bá dé ẹ máa lálùbáríkà, tí wọ́n bẹ lọ́hùn bẹ́ẹ̀ tọ́lọ́hún sì gbà fún wọn, gbogbo oyè wọn Ọlọ́run mọ́sà bá kẹ́ wọn.
Àmín.
Ọlọ́run bá yọ́nú sí wọn.
Àmín.
A fi àdúrà tá a ṣe yìí, a fi bẹ Ọlọ́run wípé gbogbo àwọn àfáà wa tí wọ́n kù lérí ilẹ̀ báyìí, Ọlọ́run má yọ àlùbáríkà kúrò nú ọ̀rọ̀ wọn.
Àmín.
Ọlọ́run ó jẹ́ káwa náà ká ní àlùbáríkà.
Allahumma àmín.
Iléeṣẹ́ yìí àlùbáríkà ti ń bẹ ń bẹ, Ọlọ́run bá ṣàlékún ẹ̀.
Àmín.
Gbogbo àwọn tí wọ́n ń ṣiṣẹ́ ń bẹ ní àlùbáríkà ni wọ́n, Ọlọ́run bá ṣàlékún àlùbáríkà wọn.
Àmín.
Bàbá wa Mushriful Am Abdulrahim Suyuti Sani alálùbáríkà ni wọ́n, Ọlọ́run bá ṣàlékún àlùbáríkà wọn.
Àmín.
Ẹja ṣe àmínà.
Àmín.
Àmínà.
Àmín.
Àmínà. Afáàmì Kọ́mọrùdín wákàlà fi wọlé lónìí. Ọpẹ́ àlùbáríkà náà làwa ń fẹ́.
Àlùbáríkà náà làwa ń fẹ́.
Ó ṣeé ṣe bóyá wọ̀ ọ̀fẹ́ mẹ́jẹ̀ mi ó wí tèmi nìkan. Àwọn tí wọ́n ń gbọ́ wa ńlé náà, ẹni wọ́n bá fẹ́ wí tiẹ̀ náà lè wí. Wípé àlùbáríkà náà lèmi ń fẹ́.
Àlùbáríkà náà lèmi ń fẹ́.
Alálùbáríkà náà lèmi ń wá.
Àlùbáríkà náà lèmi ń fẹ́.
Má gbà tààrà mi fọ́mọlá kejì.
Àlùbáríkà náà lèmi ń fẹ́.
Ànímọ́gbà tààrà wà fọ́mọlá kejì.
Àlùbáríkà náà lèmi ń fẹ́.
Tó ọ̀rọ̀ àlùbáríkà ní Ọlọ́run o, mọ́gbà ẹnu wọn bá ti ń bẹ lára wa yìí, Ọlọ́run mọ́gbà kú o.
Àmín.
N tá a ṣe ìwà tá a hù tálùbáríkà náà ó fi kú ò lára wa, Ọlọ́run má jẹ́ á dé díẹ̀.
Àmín.
Lọ́rọ̀ Ọlọ́run má jẹ́ á sọ.
Àmín.
Nírìn Ọlọ́run má jẹ́ á rìn.
Àmín.
Níwà Ọlọ́run má jẹ́ á hù.
Àmín.
Bá a ti tọrọ fúnra wa yìí, Ọlọ́run jẹ́ orí bẹ́ẹ̀ fẹ́ ní kọ̀ọ̀kan wa náà. La hawla wala quwwata illa billahi al-aliyyil azim. Adúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run.
Alhamdulillahi.
Naam, alibarika iná la fẹ́ sọ̀rọ̀ lérí ẹ̀ lónìí. Ma mafuhumul baraka, kí ni à ń pè lálùbáríkà, àti pé ìwúlò wo ìní ń bẹ lára àlùbáríkà lọ́jọ́ èní táwa ń sọ̀rọ̀ lọ́wọ́ yìí? Kí ló dé tí àlùbáríkà wọn láwùjọ wa? Agbani mẹ́tẹ̀ẹ̀ta yìí, insha Allah, níwọ̀n bá àṣẹ́jú péréte tí ń bẹ wájú wa yìí, àyàn díẹ̀ kọ́lọ̀ wọn ràn wá lọ́wọ́ lérí ẹ̀.
Allahumma amina.
Àwọn àfáàjì ó yé wa pé àlùbáríkà, àlùbáràkà, àlùbáríkà, nǹkan pàtàkì kan ní tó jẹ́ pé minnatun rabbaniyya, ọrẹ ntani látọ̀dọ̀ Ọlọ́run, ala man yasha min ibadihi, tí máa fún ẹni tó bá wù ú nínú àwọn ẹrúsìn rẹ̀. Ọ̀rọ̀ mo kéwú kọ̀ọ̀kan, ọ̀rọ̀ mo kàwé kọ̀ọ̀kan, ọ̀rọ̀ pé mo lẹ́bí kọ̀ọ̀kan, ọ̀rọ̀ pé mo nífọ̀ mo lè kánná kọ̀ọ̀kan, minnatun rabbaniyya, ọrẹ ntani látọ̀dọ̀ Ọlọ́hun. Bàbá wo ní Al-Qur'an tí ó jẹ́ kọ́rọ̀ yóò yé wa, bàdà a'udhu billahi minash shaitanir rajim, ma yaftahillahu linnasi min rahmatin fala mumsika laha.
A'udhu billahi minash shaitanir rajim.
Suratu Fatir.
Bismillahir rahmanir rahim.
ما يفتح الله للناس من رحمة فلا ممسك لها.
Ọlọ́run wa ma yumsik.
وما يمسك فلا مرسل له من بعده.
Allahu akbar.
وهو العزيز الحكيم.
Ah, Allahu akbar. Ah, Ọlọ́run jí kálukùránì ò yé wa púpọ̀.
آمين.
Bẹ́ẹ̀ bá gbá Alukur'ani yé kò ní í dààmú.
ما يفتح الله للناس من رحمة.
Ọlọ́run níbẹ̀ mi Ọlọ́run tí mo bá ṣílẹ̀kùn àánú mi, tí mo ṣílẹ̀kùn àlùbáríkà fẹ́rù kan, ẹrú sìn mi kan tí mo ṣílẹ̀kùn àlùbáríkà fún ha, àsìkò tí lẹ̀kùn sí fún yìí, gbogbo ayé ni ó máa pariwo rẹ̀ pé ha, àfilámọ̀ yín o, àfọ̀nà àfọ̀nà.
ما يفتح الله للناس من رحمة.
Ọlọ́run wá ní lẹ̀kùn tí mo ṣí yìí, fala mumsika laha.
فلا ممسك لها.
Ẹni tí ó tilẹ̀kùn náà, ìyẹn tí ìrí bàbá ńlá bàbá ń tọ̀hún kò ṣe ń tọ̀hún.
فلا ممسك لها.
Èyí lẹ́ẹ̀ fi rí ẹlòmíì, bọ́ bá jẹ́ pé owó náà lọ́lọ́run bá fi àlùbáríkà sí fún yàn ni, bọ́ bá jẹ́ pé mọ̀ ni, bọ́ bá jẹ́ nǹkan kan náà ni, àwọn tí wọ́n bá wá ń bínú rẹ̀ wọn ni kò mọ́ tó wà ẹ̀ àwọn èèyàn mọ̀ pé kò mọ́ tó yín, àmọ́ bọ́lọ̀ ti ṣe tiẹ̀ ni, àfi kẹ́ gbà fọ́lọ̀ lára rẹ̀.
ما يفتح الله للناس من رحمة فلا ممسك لها.
Ẹlòmíì tó bá jẹ́ lẹ́gàn á ní ẹ̀ mo tiẹ̀ gbọ́ pé kọ́lé ṣé ńdọ́kọ́ náà ní ilé gidi, mo rò pé kọ́ àfà àánú Ọlọ́run ni, dúpẹ́ fọlọ́run kọ́ ọ sì bá yin Ọlọ́run lérí ntọ́lọ́run ṣe fún un.
فلا ممسك لها.
Ọlọ́run wá ní wà má yumsik.
وما يمسك.
Ọlọ́run lẹ́ni tá a bá wá ní àfà a mú un lọ́wọ́ pé a tilẹ̀kùn mọ́.
وما يمسك فلا مرسل له.
Ọlọ́run ní ẹni tá a bá sì wá tilẹ̀kùn mọ́, la ilaha illallah, bí wọ́n bá sí ẹgbẹ̀rún lẹ̀kùn lẹ̀.
وما يمسك فلا مرسل له
من بعده. Ọlọ́run ní lẹ́yìn èmi Ọlọ́run, ẹni tí ó lè ṣílẹ̀kùn fẹ́ni tí ń bá tilẹ̀kùn mọ́ kò sí ẹ̀ ń tọ̀hún.
فلا مرسل له من
Àwọn bàbá wa ńlẹ̀ Yorùbá, a máa dá wákà kan. Ẹgbẹ́ kí ni wákà náà? Wọ́n ní gbogbo ẹni tọ́lọ́run ò kẹ́ tẹ́nìyàn fẹ́ kẹ́.
Tẹ́nìyàn fẹ́ kẹ́.
A ní gbogbo ẹni tọ́lọ́run ò kún tẹ́nìyàn fẹ́ kún.
Tẹ́nìyàn fẹ́ kún.
Ọ̀nà tí yóò gbà kẹ́ yóò sojú Olúwa.
Ọ̀nà tí yóò gbà kẹ́ yóò sojú Olúwa. Ọ̀nà tí yóò gbà kẹ́ yóò sojú Olúwa.
Ìní ń fà á, ẹlòmíràn ni a fẹ́ sọ̀yàn dolówó. Ẹ ìwọ lọ́ọ́ sọ̀yàn dolówó àbọ́lọ́hùn. Ọ̀nà wa gbọ́jà báyìí, ọjà tó ní ó wá gbà tí wọ́n mọ̀ pé yóò tara rẹ̀ dèèyàn yìí, gbèsè náà ni ó tún jẹ kú òun bẹ̀. Wọ́n mọ̀ wá bí pé bóòlù à ń tà á, ìnáwó náà tà tá a fi kọ́lé tá a fi ra lẹ̀. Ètò Ọlọ́run.
وما يمسك فلا مرسل له من بعده وهو العزيز الحكيم.
Kámọ́ bàbá pẹ́ lérí eléyìí, kí ni ìjà àlùbáríkà ń tá a mọ̀ ọ́ sí tẹ́lẹ̀, tẹ́mi pẹ̀lú rẹ̀ máa tú u sí tẹ́lẹ̀. Dákun olóko àfa, mo fẹ́ kọ́ farabalẹ̀ gbọ́ àárín yìí. Gbogbo ẹni ọba kéwú tí ọba tí ì máa gun mọ́tò, àbíwé náà lọ́kà, àbíṣẹ́ kan lọ́kọ́ tí ọmọ wa kọ́lé kọ́ máa ralẹ̀ mọ́lẹ̀, kọ́ máa ṣe nǹkan mèremère nínú ayé wa ni kọ́ lálùbáríkà. Ẹ dákun, èmi àti ẹ alámọ̀tòlì Steve ẹ jẹ́ abira wa pé ṣé ká ṣe nǹkan rẹ láyé òun nìkan lálùbáríkà? Kálá, ọ̀rọ̀ rí bẹ́ẹ̀.
Allahu akbar.
Àwọn àfa wa ni àlùbáríkà kọjá bẹ́ẹ̀. Ìdíje àlùbáríkà òun lọ fẹ́ máa gbọ́tùmọ̀ rẹ̀ yìí. Bàbá ní àáfọn yẹlẹyẹlẹ tá a sì fọ́ sí wẹ́wẹ́, wákàtí tí ń bẹ níwájú wa yóò ràn án. Àmọ́ ẹ jẹ́ ká sẹnu ní déédéé síbí, ká sọ díẹ̀ níbẹ̀ fún gbogbo ẹni ó bá fẹ́ gbọ́rọ̀ Ọlọ́run yé.
Allahu akbar.
Ìwọ náà àwòrán rẹ bọ́ bá ti gbọ́ nísìsiyìí pé alálùbáríkà mọ̀lẹ́mí náà. Kò dìgbà tó o bá ra lẹ̀ tó o kọ́lé, tó o bá ń wọ agbádá kẹ́ẹ̀mì kọ́ tó mọ̀ pé alálùbáríkà ni ọ́. Bóòlù á sì wá mọ̀ pé àlùbáríkà dára èèyàn, àbí bóòlù èèyàn gan ó ṣe mọ̀ pé òun alálùbáríkà lòun? Àwọn àfa wa ni ọ̀dà ẹ̀jẹ̀ á wá bí wọ́n wá máa yà kan wá fún andal Quran. Àyà pọ̀ tó sọ̀rọ̀ nípa àlùbáríkà o.
Tí n bá tó àbúrò àmọ́ lẹ̀ pé ọmọ kà á nísìn, yóò ọmọ kà á. Èyí tí ń bẹ ń bí Alimọ̀rán ń bẹ ń bẹ, èyí tí ń bẹ ń Bákọ́rà ń bẹ ń bẹ, èyí tí ń bẹ ní Máídà, èyí tí ń bẹ ní Nìsá, tí ń bẹ ní káàkiri bó ti wà lọ káàkiri nù ni, èyí tí ń bẹ Mariam. Ọ̀yàjà wa mú kà wá. Anabi wa Isa aleyhi salatu wa salam, ó ní waja'alani mubarakan aynama kuntu.
Qala inni Abdullahi atani alkitaba waja'alani nabiyya waja'alani mubarakan aynama kuntu وأوصاني بالصلاة والزكاة ما
دمت حيا. Anabi wa Isa olóyún waja'alani mubarakan.
وجعلني مباركا أينما كنت.
Ọlọ́run ṣe mí lẹ́ni àlùbáríkà ní gbogbo àyè tí n bá dé, gbogbo àyè tí n bá wà, gbogbo ohun tí mo bá fọwọ́ kàn ó dàlùbáríkà. Ẹ̀já wa wádìí sànàbì Isa sọkọlé, Ànábì Isa sọ̀rọ̀lẹ̀ káàkiri, Ànábì Isa ọmọ mélòó ló bí? Táàfi wá rò pé ẹni ọba kólé tọ́ra lẹ̀ tó bímọ rẹpẹtẹ tó ní dúkìá rẹpẹtẹ òun lálẹ́ àlùbáríkà, kò rí bẹ́ẹ̀.
Waja'alani mubarakan
Àyínàmá kuntu. Ó ní gbogbo àyíkáyè tí ń bá dé, Ọlọ́run ṣe mí ní ẹni àlùbáríkà. Wọ́n wá ní tọ̀ ẹni àlùbáríkà tọ́lọ́run ṣe ń bẹ̀ ní hakikatul baraka, ntí jẹ́ àlùbáríkà gan-an ńlọfẹ́ wá gbọ́ yìí o. Wọ́n ní amalun bi ta'atillah ala ridallahi raja thawabillah. Wọ́n ní tá ń pè ní àlùbáríkà òun náà ni amalun bi ta'atillah, kéèyàn máa ṣiṣẹ́ pẹ̀lú gbogbo ntọ́lọ̀ ń pa aláṣẹ pé ọmọ ṣe ọ̀n rí ṣe. Allahu akbar, ala nurin minallah, pẹ̀lú ìtọ́sọ́nà ìmọ́lẹ̀ látọ̀dọ̀ Ọlọ́run, tó sì jẹ́ pé ọ̀ràn kan ẹ̀san kan lọ́dọ̀ ẹ̀dá kan illa minallah, ọ̀dọ̀ Ọlọ́run náà ló ń ti ràn kan rẹ̀. Gbogbo òwò tá a bá ti rí ròyìn báyìí lára rẹ̀, ọ̀ ń tẹ̀ láṣẹ Ọlọ́run, ọ̀fọ́ lùyàsẹ̀, ìyọ́nú Ọlọ́run ló ń wá ń gbogbo ìgbà, ẹ̀san látọ̀dọ̀ Ọlọ́run ló ń wá. Wọ́n ní ká sọ fún ọ pé ìwọ náà alálùbáríkà ni ọ́.
Waja'alani mubarakan aynama kuntu.
Àwọn afọ wa ní ọ̀dà kí ni máa ń mú ìtẹ̀lé àṣẹ Ọlọ́run wá? Wọ́n ní nǹkan méjì náà ni al-imanu wat-taqwa. Gbogbo ẹni tó bá ti ní ìmánì tó yè kóró tó sì ní ìpayọ̀ Ọlọ́run, fa innahu min ahli al-baraka.
Waja'alani mubarakan aynama kuntu.
Tírú ẹni bẹ́ẹ̀ sẹ́mi pé téèyàn bá ti ní ìmánì tó sì nípayọ̀ Ọlọ́run, yatrukul ma'asiya, yóò fẹsẹ̀ lẹ̀. Ẹni ọba ti wá nípayọ̀ Ọlọ́run tó ní ìmánì tó sì jìnnà sí ẹ̀ṣẹ̀, wọn lálálùbáríkà gan, àwọn gan lálálùbáríkà.
Waja'alani mubarakan aynama kuntu.
Ẹ dákun ọmọ ìyá wa tá a wá rí i pé ń ralẹ̀ ń kọ́lé ń ṣe nǹkan mèremère ni, tá a wá wádìí ẹ̀ tá a rí i pé ọ̀nà tọ́lọ̀ ń wọ̀fẹ́ ní ti ń ṣe ẹ̀, èyí ẹ̀ sàlùbáríkà ẹ̀ mọ̀jẹ̀ atara wa jẹ́ o. Lọ́dọ̀ àwọn àfa istidraju ni wọ́n ń pè é. Àfa mi Kọ́mọ́rùdín kí ni mo pè é? Istidraj. Kọ́lọ̀ wọn máa dẹ̀yàn lẹ́kẹ́. Inna rabbaka labil mirsad. Ọwọ́ àwọn pé ah lamọ̀yìn ọmọ lálùbáríkà o. Ah, ìwọ lọ ń wò pa lálùbáríkà ni, ọba tó dá a mọ̀ bí ọ̀ lálùbáríkà, àwọn tí wọ́n dá àlùbáríkà gan-an mọ̀, àwọn náà mọ̀ bí ọ̀ kìí ṣe lálùbáríkà.
Waja'alani mubarakan aynama kuntu.
Bọ́bá tí wọ́n mọ̀ èyí tá a wí yìí yé, ọ wà á rí i pé nítorí ẹ̀kọ́ tẹra mọ́ òun náà ni bó o ní ọ ṣe jẹ́ ní ire wájú Ọlọ́run tó fi jẹ́ ní ìmánì tó jẹ́ níbẹ̀rù Ọlọ́run. Èyí ń ní ó jẹ́ pàtàkì tọ́wọ́ rẹ bá ti tẹ̀ ọtí lálùbáríkà nù ni. Torí pé gbogbo ń táwa ń wo yòròyòrò ayé ni o, ìjọ kan náà ni ó tán o. Àmọ́ ìpayọ̀ Ọlọ́run, ìgbàgbọ́ tó yè kooro, ha èyí ni yóò máa bá àyàn lọ gbére, téyàn ó sì máa gbádùn rẹ̀ lọ gbére ni.
Waja'alani mubarakan aynama kuntu.
Bàbá olú Súrátì Ali Imran káàrin yìí ó lè bá àyè wa dáadáa, ogun tá à ń sọ yìí ló lẹ́rìí. Wọ́n lọ́rọ̀ tá a wá ní Kùránì tá ò rí.
Tá ò rí.
Tá a sì dénú hadisi tá ò bá.
Tọ́ba.
Mọ̀jẹ̀ amẹ́nu débẹ̀ Olúwa wá. Mọ̀jẹ̀ amẹ́nu débẹ̀ Olúwa wá.
Olúwa wa, màjá mẹ́nu débẹ̀ Olúwa wa, màjá mẹ́nu
débẹ̀ Olúwa wá. Mọ̀jẹ̀ amẹ́nu débẹ̀.
Olúwa wa.
Súrátì Ali Imran, tabalọ̀ wọ àyà 204, 196, 196. Ah, Ọlọ́run ní la yagurrannaka taqallubu alladhina kafaru fil bilad.
لا تغرنك تقلب الذين كفروا في البلاد.
Ọlọ́run ní mata'un qalilun thumma ma'wahum jahannama wa bi'sal mihad.
متاع قليل ثم مأواهم جهنم وبئس المهاد.
Ọlọ́ni lakinni alladhina ttaqaw rabbahum lahum jannatin tajri min tahtiha al-anharu khalidina fiha nuzulan min indillahi wa ma indallahi khairun lil abrar.
لكن الذين اتقوا ربهم لهم جنات تجري من تحتها الأنهار خالدين فيها نزلا من عند الله وما عند الله خير للأبرار.
Dákun, ìtumọ̀ àyà yìí, Ọlọ́ni rẹ̀ ànábì, má jẹ́ ọjọ́ lójú o.
يغرنك تقلب الذين كفروا في البلاد.
Ọlọ́ni má jẹ́ ọjọ́ lójú o. Ah, yòròyòrò Báwọn tí wọn ò gbèmí Ọlọ́run ọba gbọ́, tí wọ́n jẹ́ kèfèrí, tí wọ́n ń kọ́lé mọ́lẹ̀, tí wọ́n ń ralẹ̀ mọ́lẹ̀, tí wọ́n ń wọṣọ ọ̀gbà, tí wọ́n ń lo mọ́tò ọ̀gbà nì.
لا يغرنك تقلب الذين كفروا في البلاد.
Ọlọ́ni mata'un qalilun.
قليل.
Ah, Ọlọ́ni ẹ̀ erífọ́ ni wàá gbé egun ni.
متاع قليل.
Ọbẹ̀ tó dùn tí ò tóorun ni.
متاع قليل.
Ah, ìgbádùn bíntín báyìí ni.
ثم مأواهم جهنم.
Ọlọ́run ní ẹ̀ ìwọ tí ń tọ́ ń rò pé gbádùn ni, àwọn Ọlọ́run ti mọ ti ń dúró dè wọ́n, iná Jahannama ń retí wọn.
وبئس المهاد.
Ọlọ́run ní ẹni tọ́lọ̀ ń bá ní kí ọ̀rọ̀ rẹ̀ ó padà já sí Jahannamu, Ọlọ́run ní wàbí salimihad, ààyè mọ̀ burú púpọ̀ níbi tẹ̀yìn á darí sí o.
لكن الذين اتقوا ربهم
Ọlọ́run wa ní tí mo fẹ́ jí ó yé yín ni ìrẹ́ ànábì àti gbogbo àlìhùmọ̀ rẹ ni pé àwọn ẹni tó ṣe pé wọ́n bẹ̀rù èmi Ọlọ́run.
لهم جنات تجري من تحتها الأنهار.
تحتها Àwọn ni wọ́n ní àlìjánná o. Ṣé wọ́n ti nípa èmi Ọlọ́run náà? Àwọn ni wọ́n ní àlìjánná, àlìjánná tó jẹ́ pé àwọn akérèmọdò yóò máa sàn lábẹ́ ọgbà àlìjánná yìí.
خالدين فيها.
Wọ́n máa bẹ́ńbẹ̀ lọ gbére.
نزلا من عند الله.
Ọlọ́run ní ìkẹ́ ni, àánú ni tó jẹ́ pé àwọn Ọlọ́run la sà wọ́n lẹ́sà pẹ̀lú ẹ̀.
وما عند الله
Khairun lil abrar. Ọlọ́run láwọn ẹni ire lérí ilẹ̀, wọ́n dá nǹkan mọ̀ ní táwọn ń pè lálùbáríkà, ní tẹ́yìn ń pè lálùbáríkà ńkọ́, bóòlù àwọn ó ṣe rí pò níwájú Ọlọ́run ní pàtàkì. Ẹ̀jẹ̀ wa wò àwọn tí wọ́n kọ́ wa láwọn àfáà wa tẹ́rípa wọn ò parẹ́ lónìí nì. Ẹ̀jẹ̀ wa wò, mélòó ló kọ́lé ńlá nù wọn, mélòó ló lo ọlá tá ń lò lónìí nínú wọn, ó kọ́ wọn ò sì parẹ́. Kò sí nǹkan tó fà á. Àlùbáríkà àwọn dá a mọ̀, wọ́n sì ṣiṣẹ́ tọ̀ ọ́, wọ́n rìnrìn bẹ́ẹ̀, wọ́n sọ̀rọ̀ bẹ́ẹ̀, wọ́n hùwà bẹ́ẹ̀, erípa wọn ò wá parẹ́ lérí ilẹ̀.
Allahu akbar.
Wọ́n wá kú tán, wọ́n wá di alọ́mọ́lẹ̀ gbàgbé. Ah, Ọlọ́run o, mọ́sàjẹ́ káwa náà lálùbáríkà.
Amina.
Àfáà mi Kọ́mọ̀rùdín.
Akramakumullah.
Bá a bá ti yọtọ̀ Ọlọ́run kú o nínú gbogbo ní tẹ̀yàn ní kọ̀ lálùbáríkà o.
Allah.
Ala kulli shay'in, wíbẹ̀ kí n gbọ́.
Ala kulli shay'in.
Ma khala Allahi batilun.
Ma hala Allahi batilun.
Tó bá wù ọ́ ní ma khala Allaha batilun, méjèèjì tó bá wí kò sí ìjọ ọ̀lọ́mbẹ̀.
Ala kulli shay'in.
Ma khala Allaha batilun. Torí pé àwọn àbá ń ṣàlàyé fún wa pé khala harful istisna, ìgbà míì ìmọ̀ yóò sọ bí shay'an wa yujarruhu, ìgbà míì ó lè fún nǹkan ní fatia, ó sì lè fún ní kẹsìrọ̀.
Lọ́gbọ́n mi yé.
Ala kullu shay'in ma ala Allahi batilun.
Afaani àlá jẹ́ tí rẹ síbi kọ́ gbọ́rọ̀ Ọlọ́run.
Ala kullu shay'in.
Ọlọ́run ní gbogbo nǹkan tí ń bẹ láyé yẹ́nyẹ́, àtayé àti tí ń bẹ nú ẹ̀.
Khala Allahi
batilun. Bàbá ti yọ ìpa ọyọ Ọlọ́run kú òun bẹ̀ tán, batilun, òfúùtù fẹ́ tẹ̀ ni ní táwọn afa tó batilun sínú ni. Ó ní wa kullu na'imin la mahalla tazailun.
Wa kullu na'imin
la mahalla tazailun. Gbogbo tí wọ́n ń pè ní gbádùn yìí, la mahalla, kò sí tàbí ṣùgbọ́n òsì ń bẹ̀, tazailun, ó ṣe tán tí ó yẹ. Gbogbo ilé tá a kọ́ lónìí tí ń jọ wá lójú ni, 40 ọdún, 50 ọdún lónìí, kò ní bá gbà mú mọ́, ọ̀tán.
Allahu akbar.
Gbogbo mọ́tò tá ń rà lónìí tí ń jọ wá lójú ni, táwọn ń pè lálùbáríkà ni, ẹjẹ́ ọdọọdún mélòó sẹ́yìn ní ti fi kún, àfà yóò di bọ́ọ̀lù gini, yóò di pangolo ni. Èmi a máa sọ lọ́pọ̀lọpọ̀ gbà, ẹni tó ra mọ́tò jàpá ní eléyìí jàpá nísìn, tọ́wọ́ akọ ìgbò òwúrọ̀ la wọ̀ ọbọjá ló yẹ wájú òwúrọ̀ lọ, tí wọ́n ń fi fèrè dààmú ará àdúgbò, àwọn ọmọ kéékèèké wọ́n lẹ̀ lóko. Bàbá yìí, kí ni à ń gbé ká?
Ala kullu shay'in
Ma khala Allaha batilun
wa kullu na'imin la mahalla tazailun.
Ọ̀dàbí yìí wọ̀n bá wá yé wa, wá tó sọ fún mi pé ziyadatul mar'i.
Ziyadatul mar'i
fi dunyahu nuqsanu.
Fi dunya nuqsanu.
Waribuhu gaira mahadil khayri khusiranu.
Waribuhu
gaira mahadil khayri khusiranu. Wa kullu wijadani hazun.
Wa kullu wijidanu
wijidanu hazin la thabata lahu.
La thabata lahu.
Fa inna ma'nahu fi tahqiqi fuqdanu.
Fa inna ma'nahu
fi tahqiqi fuqdanu.
Fi tahqiqi fuqdanu.
Afáàní ziyadatul mari, bẹ́ẹ̀ yẹn bá ń lékún, nkọ́lé fi kún ni, ń bímọ fi kún ni, fi dùnìyàwó nílé ayé
nùkúsọ́nù.
Ń dínkù díẹ̀ díẹ̀ nù ni. Gbogbo èrè téèyàn bá sì jẹ, tí èyí bá ṣe pé lójú ọ̀nà tọlọ́hun àbí àánú Ọlọ́hun, ẹ̀ khusranu ní òfò ni o.
Allahu akbar.
Àfàwa ni wa kullu wijdani.
Wa kullu wijdani.
Gbogbo tọ́wọ́ èèyàn bá tẹ̀ hazin ní oore kan, la sabata lahu, kò ní máa bẹ lọ gbére o.
Allahu akbar.
Àfàwa ni fa inna ma'nahu fi tahqiqi fuqdanun.
Fa inna
Bọ́ọ̀bá màtúmọ̀ rẹ̀ tó bá yí ọ dáadáa.
Tahqiqi fuqdan.
Ìgbà tí náà ní ó padà dà àtẹ̀yìn àtàwa náà, àlùbáríkà bò háyà púpọ̀.
Allahu akbar.
Ọlọ́run o, mọ́sàdékáwa náà lálùbáríkà.
Àmín.
Ṣé wàá lẹ́ni àlùbáríkà?
Àmín.
Ọlá àwọn tí wọ́n ní àlùbáríkà.
Àmín.
Bihaki la hawla wala quwwata illa billahi al-aliyyil azim. Ẹ̀yin èèyàn wa, kí ni jẹ́ pàtàkì àlùbáríkà? Àlùbáríkà ó ní kì mínú ayé gbogbo wa náà là ń sì ń béèrè rẹ̀. Ẹ rí i pé wákà rẹ̀ la fi wọlé lónìí, ipe àlùbáríkà náà là ń wá. Ọlọ́mọsàdékáwa náà lálùbáríkà.
Àmín.
Ọlá àmín.
Àmín.
Ọlá àmín.
Àmín.
Ọlá àmín.
Àmín.
Asalaamu alaykum warahmatulahi wabarakatu. Ìkànnì tẹ́ ń wò yìí náà ní ìkànnì Sunna TV, níbi tí àwọn onímọ̀ ti ń tan ìmọ́lẹ̀ sórí ẹ̀sìn Islam látọ̀rọ̀ Sunna TV, ìmọ́lẹ̀ nínú Sunna Nabi Muhammad sallallahu alayhi wa sallam. Ní gbogbo ìgbà ní kẹ́ ẹ máa wò wá, tí ẹ sì máa rí ẹ̀kọ́ ẹ̀sìn kọ́ lórí ìkànnì yìí náà ni o. Òun ló múlẹ̀ rẹ̀kẹ̀tẹ̀ yàtọ̀ yìí. Gbogbo mùsùlùmí lọ́kùnrin àti lóbìnrin, ẹ jẹ́ ká máa wo Sunna TV. Ẹ jẹ́ àwọn ọmọ wa náà máa wo Sunna TV kí wọ́n lè bá ní ìmọ̀ tó péye nípa Sunna. Ìkànnì tó ń tàn mọ́lẹ̀ sínú ẹ̀sìn ni Sunna TV Yorùbá. Ẹ máa wò wá ní gbogbo ìgbà, kẹ́sì máa kó ẹ̀kọ́ tó péye nípa Sunna.
Ahamiyatul baraka ibadallah, pàtàkì ń tí jẹ́ àlùbáríkà, ẹ̀yin ọmọ ìyá wa nínú Islam. Ìwúlò àlùbáríkà tí kálukú ń fi ń wá, tá à ń tọrọ rẹ̀, kódà gbogbo àwọn ànábì Ọlọ́run náà wọ́n á máa béèrè rẹ̀ lọ́dọ̀ Ọlọ́run.
Allahu akbar.
Àwọn àfáà ní gbólóhùn rẹ̀ gan-an lásán, àázìbà, ó dùn ní gbígbọ́ létí. Ẹ̀rí gbogbo àwọn náà ní tẹ́ bá ṣàdúrà, Ọlọ́run jẹ́ lálùbáríkà, àwa ṣe Àmínà, inú wo dùn. Wà ibaratun jaziba, gbólóhùn kan ni tó jẹ́ pé ìmọ̀ fàyàn mára, ìmọ̀ sèyàn lójú lọ́yìn. Kọ́dà Àwọn àfáàní ẹjẹ́ awo kíkí tá a máa kíra wa, wa mùsùlùmí, a kú eríire. Ẹ rí i pé tá a bá kíra wa tán, asalaamu alaykum wa rahmatullah, ẹni tí ó bá wa dá padà ó ní wa aleykum salam wa rahmatulahi wa barakatuhu. Ẹ rí wa barakatuhu ni àfa òun tó alibarika wa kúnú ẹ̀ kẹ́kẹ́kẹ́. Allahu akbar.
Allahu akbar.
Nítorí kí wọ́n ní lè anna alibaraka n tá n pè lálùbáríkà yìí, gbogbo oríire ayé àti tàlìkìyàmà ló ṣe kí ni o, ń ló kó sínú ìtìjà àlùbáríkà. Ẹ̀rí àlùbáríkà máa hallet fi qalilin illa katharatihu. Àlùbáríkà ò ní bọ́ sínú nǹkan tó kéré, yóò sọ di púpọ̀ ni. Wàlá fi da'ifin illa quwwatihu. Bọ́ bá bọ́ sínú nǹkan tí nǹkan náà lẹ tẹ́lẹ̀, yóò sọ dàgbàlagbára.
Allahu akbar.
Wàlá fakirin illa agnatihu. Bọ́bá bọ́ sínú ilé tálíkà, yóò sọ dọlọ́rọ̀. Wàlá kẹsìrin illa nafa'atihu. Bọ́bá bọ́ sínú nǹkan tó pọ̀ tẹ́lẹ̀, yóò wá jẹ́ nǹkan náà wúlò. Wàlá fi malin illa atharatihu. Bọ́bá bọ́ sínú dúkìá kan, dúkìá ni ó lápa àfà, ẹ̀mí rẹ̀ ó wàá gùn, kíní wọn máa bẹ lọ gbére. Àfà ni tọ́ba wa jẹ́ bẹ́ẹ̀. Bàbá lọ́nu tíra bàbá wa Ibn al-Qayyim Rahimahullah rahmatan wasi'a.
Rahimahullah. Àmín.
Ó ní bàbá wa jẹ́ bẹ́ẹ̀ ntí jàlùbáríkà asubutu wà luzum, nǹkan tó lọ ń ṣe fún èèyàn tó wá pẹ́ lọ́wọ́ èèyàn, tó àfà tó sì tó wà pẹ̀lú èèyàn tí nǹkan náà kúrò lára èèyàn, wàlí istikrar tó dárógún lọ́wọ́ èèyàn, wà nùmú tí wọ́n ń dàgbàsókè ń gbogbo gbà lọ́wọ́ èèyàn. La ilaha illallah.
Muhammad Rasulullah.
Sallallahu alayhi wa sallam. Bàbá wa rí bẹ́ẹ̀, ìtìjà àlùbáríkà ni. Ẹ dákun, ta ni ò ní fẹ́ kí gbogbo ń ta wí yọ wọnú sẹ́hun?
Kò sí.
Bẹ́ẹ̀yàn bá wá ń ta omi, tálùbáríkà bá wọnú ẹ̀, yọ ọ̀rọ̀ rẹ̀, yọ kọ́lé, yọ mọ̀ sí gbogbo ń téèyàn ń ṣe ẹ̀ mọ̀ wá wádìí pé a ìyàn tó ń ṣe nǹkan míì náà ni. Kọ́dà àwọn ẹni tí wọ́n bá gbọ́ lọ́ngbọ́n wa ni àà ṣé kìí ṣe kó ti tẹ́ ń dì í ẹ̀, ìwọ náà tẹ́ lókè kọ́ wo bó ṣe ṣe é tẹ́ àánú Ọlọ́run lórí. Bàbá wa wọnú Al-Qur'an, Ọlọ́run wá sọ ọ̀pọ̀lọpọ̀ àyà kalẹ̀ gẹ́gẹ́ bí mo ti wí lẹ́ẹ̀kan ni. Àfàmì Kọ́mọ́rùdín jẹ́ àkàdí ẹ̀nu ẹ̀.
Akramakumullah.
Anabi Nuhu aleyhi salatu wa salam nínú suratu Hud, Ọlọ́run ní kílà ya Nuhu ihbit bi salamin minna wa barakatin alayk wa ala umamin mimman ma'ak.
قيل يا نوح اهبط بسلام منا وبركات عليك وعلى
umamin mimman ma'ak.
معك.
Ọlọ́run ní rẹ̀ náà ìyá anabi Nuhu, ẹ ti wà nù ọkọ̀ ojú omi, ìsọ̀kalẹ̀ rẹ̀ àlùbáríkà náà lọ́mọ bá pàdé, ọ̀ ń sọ̀kalẹ̀ wọ pẹ̀lú àlùbáríkà, ẹ pàdé ara yín ni.
وأمم سنمتعهم.
Àfọwọ́mi Kọ́mọ́rùdín, táyà bá pọ̀ àní débi tá à ń lọ àyà míì nínú súrátù Húdù yìí kan náà, 73:73, Ọlọ́run ní rahmatulahi wa barakatuhu aleikum ahlal bayt.
رحمة الله وبركاته alaykum
Ahlal bayt.
إنه حميد مجيد.
La ilaha illallah. Ọlọ́run ní ntí jẹ́ àlùbáríkà, nǹkan tó bù háyà púpọ̀ ni. Anabi wa Ibrahim aleyhi salatu wa salam, níjọ́ kan ọlọ́bẹ anabi Ismail lọ́mọ rẹ̀, ọlọ́bẹ wò.
Salam. Alayhi salam.
Kọ̀ wá bá anabi Ismail ńlé.
Tó.
Ńgbà tí ọba ńlé, ta ló bá? Ìyàwó ẹ̀ ló bá. Wọ́n lé anabi Ibrahim wá bí ìyàwó pé ìrẹ́ ìyàwó, ìtí mo fẹ́ bí ọ ni pé má ta'amukum wà má sharabukum. Inú aginjù tẹ́ ẹ wà yìí, kí ni ń jẹ, kí ni ń mú?
Awo.
Ẹ kọ́ọ̀lẹ̀tì, ìyàwó náà wọ́n ń dá bàbá náà lóhùn, ń dá anabi Ibrahim lóhùn lórùn báyìí pé ta'amuna alahamu wa sharabuna alima. Allahu akbar.
Allahu akbar.
Tó àárín nǹkan mẹ́rin ló kan jẹ n tá à ń rí jẹ ń bí yìí sẹ́yìn náà mọ́rú bí ààyè tá a wà yìí, lẹ́yìn kí ara ẹran ìgbẹ́ ká jẹ, wàṣàràbù náà, omi tá à ń sì mu kò jómi náà lọ, àríwàrà àrí nǹkan kan mu. Allahu akbar.
Allahu akbar.
Ẹ wá ní kí ni bàbá àlùbáríkà yìí wí o?
Ló wí bàbá.
Allahu akbar. Ó ní Allahumma bariki lahum fi ta'amihim wa sharabihim.
Rahmatullahi wa barakatuhu alaykum ahlal bayti innahu Hamidun majid.
Ọlọ́lọ́run o, ẹnu tí láwọn ń jẹ tí láwọn ń mú yìí náà bá ń fa àlùbáríkà sí, àlùbáríkà wà wọnú àbí ọ̀wọ́nú ẹ̀? Ọwọ́ kọjá bẹ́ẹ̀. Ọlọ́mọsàjáwa náà lálùbáríkà.
Àmín.
Nítorí bẹ́ẹ̀ ni àwọn sahaba ridwanullahi ta'ala alayhim, wọ́n ní bẹ́ẹ̀ nìkan bá gbé èso kan wá fà nábì tó jẹ́ èso tó ṣẹ̀ṣẹ̀ jáde, tó jẹ́ èso tuntun, tó bá déwájú wọn tí wọ́n bá mú lọ́wọ́ báyìí, kó tó di pé wọ́n máa wá jẹ́, wọ́n wà ní Allahumma barik lana fi samarina, Ọlọ́run, èso tá a mú lọ́wọ́ yìí bá a fàlùbáríkà sí i.
Àmín.
Wà barik lana fi madinatina, ìlú wa yìí bá wa fàlùbáríkà sínú ẹ̀. Wà barik lana fi sa'ina, nǹkan igbó owó wa tá a máa wọ̀n, àwọn kóńkó bí owó wa, kóńgò wa tá a máa wọ̀n, Ọlọ́run bá fàlùbáríkà sí i. Wà barik lana fi mudina, àfa múdù wa tá a máa fi wọ̀n nǹkan yìí, Ọlọ́run fàlùbáríkà sí i.
Rahmatullahi wa barakatuhu alaykum ahlal bayti innahu hamidun majid.
Okùn agbárin méjì tá a fẹ́ yanjú, pàtàkì àlùbáríkà là ń sọ yìí, àti sọ̀túnmọ̀ kí ní jẹ́ àlùbáríkà, pàtàkì rẹ̀ wá ní kí náà wá fàtà àlùbáríkà wọn láwùjọ wa, ọwọ́ àkù kẹta insha Allah. Amẹ́lẹ̀ kejì yìí, ká lè mú ọ̀rọ̀ díẹ̀ wá lérí ẹ̀ ká tó wá bọ́ síbi agbọ́nrin kẹta. Àwọn àfa ṣàlàyé fún wa pé anabi Ayuba alayhi salatu wa salam, wọ́n ní ń wẹ̀ lọ́wọ́ ńjọ́ kan ká òrìyánan kò sásọ láre àfa mi Kamaruddin.
Akramakumullah.
Wọ́n ní kíní kan wá bọ́ọ̀lù, kíní tó bọ́ọ̀lù yìí bíi góòlù ni, tọ́wọ́ tá a lè fi wé bíi tata, kíní ẹ̀gígé díẹ̀ kan wọ́n lọ wá ọwọ́ bọ́ọ̀lù la. Wọ́n nígbà tó wá rí ọwọ́ á mú múmú tó mú yìí, àbámi Kamaruddin, wọ́n lọ wá sáré wé mọ́ bí aṣọ kan, ó tọ́jú ẹ̀. Allahu akbar. Àwọn ànábì Ọlọ́run rèé o.
Rahmatullahi wa barakatuhu alaykum ahlal bayti innahu hamidun majid.
Wọn lọ́lọ́run wa fanadahu rabbuhu, Ọlọ́run wa ní Ayuba, èyí tó kán díẹ̀ yìí nínú góòlù lọ́wọ́n àfà lọ́wọ́n ń ṣe bẹ́ẹ̀ bẹ́ẹ̀ rẹ̀, lọ́wọ́n ń káràmásìkì rẹ̀ báyìí. Wọ́n wá ní Ọlọ́run wá ní alamu akun àgìnẹ́ìtùkà amma tara, ẹ̀gbọ́ ìbára náà.
Allah.
Alam akun àgìnẹ́ìtùkà amma tara, ọ̀rọ̀ tí mo ṣe fún wa Ànábì Ayub ṣé kò ju gbogbo eléyìí lọ ni? Ọwọ́ ni qala bala, ó ní bẹ́ẹ̀ ni, èmi náà mọ̀ pọ̀ sóore fún mi.
Allah.
Wa izzatuk, ó ní mo wá fi bí wọ́n Ọlọ́run ti tó ní mo fi búra, ó ní mo mọ̀ pé bẹ́ẹ̀ ni ntọ́ ṣe fún mi buhaya, wàlákin làgínà bí anni birahmatik. Allahu akbar. Wàlákin làgínà bí anni birahmatik, bẹ́ẹ̀ ni mo mọ̀ pé ntọ́ ṣe fún mi buhaya, àmọ́ ìrì Ọlọ́run ha bọ́bá tó fi kún un náà, àlùbáríkà tó bá tó fi kún un náà, ètò máa sojú kòkòrò rẹ̀ náà ni. Èyí lọ́fà àfáàmì Kọ́mọ́rùdín, gbogbo àwọn tọ́lọ̀ ń kẹ́hùn, ẹ má bu wọn pé kára wọn pọ̀, kára wọn olówó míì fẹ́ ju tẹni tí ò ní nǹkan kan lọ. Báwa náà ti ní díẹ̀ nu mímọ̀ yìí tá à ń bẹ lọ́hùn bí ó pọ̀ sí un, tí ẹnu ń tá a ní yóò tó wa ní bí ètí tó àwọn náà nu.
Allah.
Àfáàmì Kọ́mọ́rùdín ọ̀gbọ́ Ọba fẹ́ tẹ̀sí tí ń wí yìí wò, ẹnìkan tó rí bọ́lọ̀ ń kẹ́ nǹkan máa wá ṣe nǹkan kan wá bùn ní bí àpò 10, yóò tó wá ní mẹ́sì, yóò tó wá kí ọ ju bí tálíkò ti kí ọ lọ.
Àgbọ́yé. Allah.
Àwọn àwọn òpin èló máa fún un àwọn ọmọ yìí kìíní ń fẹ́ ju àwa tá à ní lọ.
Rahmatullahi wa barakatuhu alaykum ahlal bayti innahu hamidun majid.
Kódà mímọ ìtẹ́lómi mọ iyì rẹ̀ yìí náà ló fi jágbá kò fún un ní òjò lè mú àníbò ń bá mú kìíní yọ tán kọ̀fẹ́ ọ tán. Ẹ̀rí ànábì Àyùbá náà alayhi salatu wa salam, Ọlọ́run ó ní tó ṣe fún mi buhaya ọlàmọ́ yóò ju ìkẹ́ ẹ̀wọ̀ Ọlọ́run mi bá rí ìkẹ́ rẹ̀ Ọlọ́run fi kún ó tún gbà á. Ẹ̀rí báyìí nísìn so bó ti wá rí nù ni níta máa wá wá tá a máa lé náà nù ni ọba ní méjì ọmọ sáré 10, gbọ́njọ́ tó ọba ti tún rẹ́ nìkan tó tún ní ju tiẹ̀ lọ ni ntọ́ níwò tó ní jọ lójúmọ́ ní tẹ́ntọ̀ ọ̀hún nínú àlọ́ tó máa lé ní àwọn àfáà fi ṣàlàyé fún wa pé gbogbo ẹni ọba fẹ́ jẹ́ ni Ọlọ́run, àfi kó máa wo ẹni tó kéré sí i, kó máa wo ẹni tó jù ú lọ.
Bọ́n bá ń wẹni tó ju ọlọ́nu ayé, ọ̀ sáré tó ọ́fíìsì àgbákò wájú Ọlọ́run ni.
Rahmatullahi wa barakatuhu alaykum ahlal bayti innahu hamidun majid.
Àwọn afáà ṣàlàyé fún wa pé àlùbáríkà yìí, ọ̀nà abọ́là á ti rí. Wọ́n ṣàlàyé mafatihul baraka, wọ́n ṣàlàyé rẹ̀ fún wa. Wọ́n ní gbogbo ẹni tí ń bá ń wá àlùbáríkà, àkọ́kọ́, bil muhafazat ala ta'atillahi subhanahu wa ta'ala. Tọ́lọ́run là á tẹ̀lé o, ibẹ̀ la sì ti lè rí. Bẹ́ẹ̀ ọba wà lójú ọ̀nà tọ́lọ́run, tó wà lójú ọ̀nà míì, ẹ dákun, ẹ má jẹ́ àárí rí ẹni tó ní àlùbáríkà o. Wọ́n wá ní mafatihul baraka, ìgbìyànjú àwọn àfáà ó tún jù bẹ́ẹ̀ lọ, wọ́n ka mẹ́jọ kan, ẹ jẹ́ n sáré kà á.
Akramakumullah.
Àkọ́kọ́, tilawatul Qur'an. Ha, gbogbo ẹni ó bá fẹ́ lálùbáríkà, kéèyàn ó dún ní máa Al-Qur'an ní títọ̀ gbogbo gbà. Ẹlẹ́ẹ̀kejì, alibasmala, kéèyàn máa ṣe bísímìláì kó máa pọ̀. Ẹlẹ́ẹ̀kẹta, asọ́dakọ̀, kéèyàn ó jẹ́ sàárà ó pọ̀.
Allah.
Àwọn ọ̀nà tá a lè gbà lálùbáríkà ni o. Ẹlẹ́ẹ̀kẹrin, sílátù rahim, ká máa dẹ ẹbí pọ̀. Ọ̀nà tí rọrùn téèyàn fi tètè rí àlùbáríkà ní. Àtẹ̀bùkiri fi Talabi rizik, bọ́n bá ń lọ bí ọrọ̀ ajé rẹ̀, àátẹ̀tẹ̀ dájí ni, má jẹ́ alásùn má dìde. Ẹlòmíà ní náà kásá ti ní imán, kò sígbà tá a dọ́jà tá a tà bẹ́ẹ̀ ní tòótọ́. Àmọ́ anabuwa Muhammad yóò yé wa pé Àlùbáríkà ń bẹ ń bi káwọn àlìhùmà mi ó máa tètè dájí púpọ̀ lọ bí iṣẹ́ òwò wọn, sallallahu alayhi wa sallam.
Sallallahu alayhi wa sallam. Alayhi wa sallam.
Inú tá a tún fi kún tí ń jẹ́ ẹlẹ́ẹ̀kẹfà, ó ní iqamati sala, irun, ká má fi ráre, ká má kí lóòrèkóòrè pẹ̀lú àwọn ẹ̀tọ́ rẹ̀, pẹ̀lú májẹ̀mú rẹ̀. Ẹlẹ́ẹ̀keje, at-tawakkul ala Allah, ká gbára lọ́lọ́n tẹ́yẹ́yẹ́.
La ilaha
Ẹ̀ẹ́rì pé àdìsí mi wà ń sáré kà á, kọ́mọ̀ jẹ́ pé àwa kà á láàbọ̀ torí aago náà ti ń lọ ni. Gbogbo ẹ̀ ló ní násù nínú alukur'an, ó sì nínú hadithi.
Allah.
Ànábì ń tọ́ba jẹ́ pé àwọn àlèhùnmọ́ mi wọ́n bá gbára lọ́lọ́run bó ti yẹ kí wọ́n gbára lé e ni. Bẹ́ẹ̀ yẹ tí gbára lọ́lọ́run ni yóò jí pẹ̀lú ebi ńgbà tí ilẹ̀ ọba sì fi sú ọdún tí yóò jẹ́, Ọlọ́run ò sì ní fi wọn, yóò sì yó kẹ́kẹ́kẹ́.
Allahu akbar.
Ẹlẹ́ẹ̀kẹjọ, muwasalatul istighfar, ká máa tọrọ àforíjì lọ́pọ̀lọpọ̀. La ilaha illallah.
Muhammad
Àwọn ibi tá a ti máa rí àlùbáríkà ni làwọn àáfàá kà fún wa yìí. Ọlọ́mọsàdékáwa náà lálùbáríkà.
Àmín.
Ẹ dákun, ẹ jẹ́ á múra sí gbogbo àwọn nǹkan tá a kà kalẹ̀ yìí. Bẹ́ẹ̀yàn bá múra sí tàbí ṣùgbọ́n ò sí ń bẹ́ẹ̀, àlùbáríkà wa ó ti di dandan kọ́ lòun ó ṣe é fún wa.
Allahu akbar.
Mo sọ lẹ́ẹ̀kan ipe Ọlọ́run lọ́ba tí máa fún yàn lálùbáríkà. Gbogbo ká jòkó bóyá bíi súná ká àbí nǹkan kankan, ká wá sọ pé a fẹ́ tọrọ àlùbáríkà, á tọrọ rẹ̀ lọ́dọ̀ Ọlọ́run ni. Àwa àfáà tá à ń tọrọ rẹ̀ náà, agbára rẹ̀ ò sí lọ́wọ́ wa.
Bẹ́ẹ̀ni.
Gbogbo ẹnu mo lè fi wí. Àfáà mi Kọ́mọ́rùdín.
Akramakumullah.
Tó kẹ́nìkan wá dó wá ní àgbà àlùbáríkà rẹ̀, àà ọ̀ ìwọ́kọ́ fún mi, Ọlọ́run ló fún mi. Só ti yé nísìn. Àmọ́ èèyàn lè ṣe àwọn ẹni Ọlọ́run kún ó bínú sí èèyàn, kọ́lọ̀ wọn wá tara bẹ̀ kó yọ àlùbáríkà náà kúrò lára èèyàn. Torí ńgbà tó wà gbọ́ yìí, tó wà ní Abu Salima ti ní kò sẹ́nìkan tí fún yẹn lálùbáríkà, tó máa wá rẹ́ni ó jù ọ lọ fín, tó máa lọ fínà sẹ́ni tí àfa tó jẹ́ àyò Ọlọ́run, àyànfẹ́ Ọlọ́run, tí ọ̀wá gbójú òkè pé ah, èmi náà ńlá mọ yín sì ṣe báyìí fún tó ònù Ọlọ́run, ah, wàhálà dénú ni àfa mi Kọ́mọ́rùdín.
Rahmatullahi wa barakatuhu alaykum ahlal bayti innahu hamidun majid.
Ọ̀jọ̀gbọ́n kan náà àwọn àlùfáà ó ní wa man takun hullatu taqwa malabisahu.
Wa man takun hullatu taqwa malabisahu.
Lam yakhsha fi dahrihi yawman minal atali.
Lam yakhsha fi
dahrihi yawman minal atali. Ó ní wala yasud ani taqwa basiratahu.
Wala yasud an taqwa basiratahu.
Li'annaha lil ma'ali awdahu subuli.
Li'annaha lil ma'ali
awdahu subuli. Àfààní wa man takun. Gbogbo ẹni tó bá jẹ́ pé hullatu taqwa, aṣọ ìbẹ̀rù Ọlọ́run, oúnjẹ ìbẹ̀rù Ọlọ́run, ìrìn ìbẹ̀rù Ọlọ́run, ọ̀rọ̀ ìbẹ̀rù Ọlọ́run, ìwà àtọ́jọmọ́ ìbẹ̀rù Ọlọ́run, Ó ní màlábísà ó lásọ tó dàbóra.
malabisahu, Fi dahari
yawman minal atali. Àfáàní pé ìfàsẹ́yìn ọba àbọ̀rọ̀ rẹ̀ ó dàrú, irú ẹni bẹ́ẹ̀ ẹ̀mí rẹ̀ ó balẹ̀, kò kọ́mọ́ wọ́ọ̀rì, kọ́mọ́ kíá, kọ́mọ́ fòyà.
Allahu akbar.
Ó ní wàlá yasudi àní takuwa basiratahu.
Wàlá yasudi àní takuwa basiratahu.
Tí irú ẹni tá a wí yìí, ojú rẹ̀ ò kú ò lára bẹ̀rù Ọlọ́run láàrin ìṣẹ́jú kan, bí n bá ń wo nǹkan pẹ̀lú bẹ̀rù Ọlọ́run ni, bọ́ bá fẹ́ ṣe nǹkan pẹ̀lú bẹ̀rù Ọlọ́run ni, ó wà lónìí kan pẹ̀lú bẹ̀rù Ọlọ́run ni.
Li'annaha
Lil ma'ali awdahu subuli. Torí pé ọ̀nà tó kílẹ̀ àjù téèyàn fi rí gbíga láyé, téèyàn fi rí àlùbáríkà láyé, òun náà láti là kalẹ̀ fún wa yìí, ìpayà Ọlọ́run ni. Ọlọ́run mọ́sàsàwá náà lẹ́ni ìpayà rẹ̀. Náà káwa bọ́ síbi agbẹ́rin ẹlẹ́ẹ̀kẹta, wàlímàdà qallatil baraka fi ahdina al-yawm. Kí ni wọ́n á dé tálùbáríkà tá a ṣàfẹ́kù rẹ̀ láwùjọ wa lónìí? Àwa ní dara wa láàmú. Gbogbo tí ń kábọ̀ tẹ́lẹ̀ ní pé níjẹ̀yàn ọ̀rọ̀ àlùbáríkà, ìjọ téèyàn bá ti tàpá sí kan nú ẹ̀, àfa àlùbáríkà ọmọ dínkù.
Allahu akbar.
Inú ẹ̀ òun náà ni al-isyan, kéèyàn máa sẹ́lọ̀n, ká máa ṣàbòsí, ká máa kù ńlá, ká máa payọ̀ Ọlọ́run, ká wò gbé kí ni Ọlọ́run ó ṣe nígbà tí òkúkú ti yọ sí wa. La ilaha illallah. Ìlọ́pàá wa débi tá a wà lónìí yìí.
Anna ahlal qura amanu wattaqaw.
Lafatahna alayhim.
Lafatahna alayhim barakatin minas samai wal ardi walakin kadhabu. Fa'akhadhnahum bima kanu yaksibun.
Ahsanallahu ilayka ya Qamaraddin.
Akramakumullah, amin.
Aya kan ni mo sọ fún wa pé gbogbo ọ̀rọ̀ tá à ń sọ gbogbo ẹ̀ lọ́lẹ́rìí o. Ọlọ́ni walau anna ahlal qura amanu wattaqaw.
Walau anna ahlal qura amanu wattaqaw.
Ọlọ́ni ní gbogbo àwọn ìlú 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 kéréje kéréje àtàwọn ìlú ńláńlá ńlá náà, Ọlọ́run ní tó bá jẹ́ pé amanu, wọ́n gbà wọ Ọlọ́run ọba gbọ́, wattaqaw, tí a sì páyà wa, lafatahna alayhim barakatin minas sama.
Alayhim barakatin minas samai wal ardi.
Àbá sí àwọn gbogbo tí jẹ́lẹ̀kùn eníranran àlùbáríkà làbá sí fún wọn, tí sámọ ọmọ wa bá wọn, tí lẹ́lẹ̀ náà ọmọ wa bá wọn.
Lafatahna alayhim barakatin minas samai wal ardi walakin kadhabu.
Walakin kadhabu, ṣùgbọ́n wọ́n pe ọ̀rọ̀ àwọ Ọlọ́run, wọ́n pè é nírọ́. Àmì àwọ Ọlọ́run wọ́n pè é nírọ́. Àwọn òjíṣẹ́ àwọ Ọlọ́run wọ́n pè é nírọ́. Ọlọ́run nígbà wọn ti wá pe ọ̀rọ̀ wa nírọ́, tí wọ́n takò ọ̀rọ̀ àwọ Ọlọ́run, tí ìpayà àwọ Ọlọ́run ò sí lọ́kàn wọn, fa akhadhna.
Fa'akhadhnahum bima kanu yaksibun.
Ọlọ́run ní ọ̀dà àníṣe ẹ̀ mọ̀ wá láwa ni ọ̀dà àá sì wá ṣe fún yín. Àfà gbogbo tí ń rọrùn fún wọn tẹ́lẹ̀ tẹ́ ń jẹ níjẹ rọrùn tẹ́lẹ̀, ọwọ́ adi tó le. Ẹ̀yin náà já wa wo bí tá a lò ó dé lónìí nísìn, kí ni tí ò lè mọ́ lásìkò tá a wà yìí? Ọlọ́run wá dé wá síra wa, àwọn ahara wa lè mọ̀. Bẹ́ẹ̀ nìkan bá jàjà tó bá dépò kan tá a rò pé ní ire ni, ńgbà tí ọba yá àfà, Ọlọ́run wa kọjá mùsíbà rẹ̀ sí wa. Kò sí ń tọ́fà ìpayà Ọlọ́run tí ò sí fún wa mọ́ ni. Anabi wa Muhammad sallallahu alayhi wa sallam, anabi wa di oyé wa pé àwọn àlìhùmọ̀ mi oore ọmọ abẹ pẹ̀lú wọn, tó gbọ́njẹ́ bá sì ń dáwọ́lé àlùbáríkà ọmọ wọnú ẹ̀. Àmọ́ lópin ìgbà tí wọ́n bá ti ń purọ́, tí wọ́n bá ti ń ṣe jàǹbá ara wọn, àlùbáríkà ọmọ kú ònú tí wọ́n bá ń tà, tí wọ́n bá ń rà, tí wọ́n bá ń ṣe. Sallallahu alayhi wa sallam. Àwọn àfa wa ní ọ̀dà àlùbáríkà tá a wí yìí yóò máa dínkù gẹ́gẹ́ bí ọ̀rọ̀ ànábì. Ó ní irọ́ pípa àbí alhalifu, kéèyàn máa búra lérí pọ́fẹ́ ta nǹkan, mọ̀nfàkà tó ń lè ṣẹlẹ̀ à ń máa jẹ́ kí n tẹ̀yàn ọ́ tà kó di nǹkan yẹ̀yẹ́ ni, nǹkan tí ò wúlò mọ́ ni. Wọ́n mọ̀ mọ̀híkà tó ń lè báraka, ìsì máa pa àlùbáríkà àrùn lára ntẹ̀yàn tà ni. Ẹ̀já wa yí rí ọ̀rọ̀ yìí wò lónìí nísìn, kálukú náà lọ́ mọ bí ń ti ń ṣe jàǹbá lérí ọ̀nà ibi tó wà. Ẹni tí ń ṣiṣẹ́ ọwọ́ ọmọ bí ń ti ń ṣe jàǹbá rẹ̀. Nǹkan báyìí la fẹ́ rà, tá a bá sì rà á ńlá fi ṣiṣẹ́.
Bá a bá kówó fún yín pé ẹ lọ́ọ́ rà ntọ́ ń lóhùn ọ̀rà tó jọ́ oríjìnà nípayọ́ náà ní ọ̀rà kò ní ra ntọ́ da bọ́ọ̀sì rà wá ó lè bàá jẹ́ àní ntọ́ ra wọ́ ọ̀dà sẹ́ni pé wàhálà ti dé. Òun á rò pé òun lè gbowó yìí nìkan àfi àfà la ilaha illallah kó òun á fi ṣe nǹkan rẹ̀ láyé.
La ilaha illallah.
Àwọn bàbá wa ńlẹ̀ Yorùbá wọ́n ní èyí ta ọjà yẹ̀pẹ̀ kọ́mọ gbowó òkúta. La ilaha illallah.
Muhammad Rasulullah.
Níta bá gbìn iná làákà. Èyí ló fà ọ̀pọ̀lọpọ̀ ọmọ jáde léèwé, wọ́n kẹ́kọ̀ọ́ tán lónìí, wọn kò wá wúlò, àlùbáríkà wọnú ẹ̀. Ẹ jẹ́ á wádìí pé owó tá a fi tọ́ wọn yìí ń bo la ti rí.
La ilaha.
Ẹlòmíì pààyàn lẹ́kún ni, ọba tẹni ẹlẹ́ni jẹ́ ni, yóò wá fowó rán máa ń lọ lú òyìnbó, ọmọ lọ kìíní pọ́nmọ́ bá wa dùn àwọn ayé àyàkuyà, yóò wá máa dé Ọlọ́run lẹ́bi pé ah, adúrú wàhálà tí mo ṣe lérí ọmọ èmi nìkan mọ́ ọmọ yẹn tí mo náà. Ẹ jẹ́ á wádìí pé ntọ́ fi tọ́ yìí ń bo lọ ti rí.
La ilaha illallah.
Àwọn àfáà ní indama yaghibul ilm wa yatawafa al-jahl, tó bá ti di pé ìmọ̀ kò wúlò máa ló máa gbé sẹ́gbẹ́ kan, àìmọ̀kẹ́ ló kù tá à ń fi ń dájọ́. Wà àdáàtil waqt tí à ń sì ń rá àsìkò láre, wàhálà dé, àlùbáríkà ọmọ kúrò nínú nǹkan wa. Ẹ̀já wa wo, kò sẹ́ni tí ó máa purọ́ lónìí nísìn, kò sẹ́ni tí ó máa ṣe jàmbá lónìí nísìn. Káwá sọ tàsìkò rírá láre ni ọ̀gá gbogbo ẹ̀ ni. Kíjọ́ tí mo mọ̀ pé kíní tẹlifóònù tá ń gbé lọ́wọ́ tá ń tẹ̀, wọ́n fi mẹ́sáàgì ránṣẹ́ sí mi, èmi náà fi ránṣẹ́ sí ọ̀hún àgbákò ni. Ẹ jẹ́ n sọ ìtàn ara mi kan fún yín láàrin àbọ̀ ṣẹ́jú.
Allahu Baba akramakumullah.
Àfáà mi Kọ́mọ́rù dì. Mo jí láàrin òru ní nǹkan bí aago 3, wallahu alama aqulu shahid. Mo ní mo fẹ́ yan náfìlà, mo wá ní ń gbé tẹlifóònù kí n tiẹ̀ wá aago mélòó ló lù. Mo bá rí i pé ọ̀rẹ́ mi kan, ismuhu Mas'ud, àjọṣe ilé ẹ̀kọ́ nígbà tá a wà ní Azhari ni.
Allah.
Allahu akbar.
Allahu
Mo wá rí i pé èyí mọ bí ó ti rí nọ́mbà mi, ó kọ̀wé sí mi, ó sálámà sí mi, ya Abdulrahim tọ́lá ti bínú ayyam. Ọjọ́ tó mẹ́ta mo ní ha Mas'ud ni mo rí fọ́tò rẹ̀, èmi náà bá dá a lóhùn. Àbá mi Kọ́mọ́rùdín ń kọ̀wé fún òun náà ń dá mi lóhùn, òun náà ń kọ̀wé, mi náà ń dá a lóhùn.
Bàbá.
Àsàlátù khairun minan naumi ìní mo gbọ́ mọ́sálásí ni mo ní yéé ń bo náfìlà tó ní àfà ó jóná máa ń lọ́wọ́ nù ni.
Allahu akbar.
Àfà mi Kọ́mọ́rùdín.
Akramakumullah.
La ilaha illallah.
Rahmatullahi alayhi, rahmatullahi wa barakatuhu alaykum ahlal bayti innahu hamidun majid.
Àwọn nǹkan tá à ń fi ń pààrọ̀ ètò Ọlọ́run, ìpayọ̀ Ọlọ́run, ó ní òjá alùbáríkà mọ́ o. Anabiwa Muhammad sallallahu alayhi wa sallam, ẹgbà wa yìí àgbà wa látọ̀dọ̀ Imaamu Tirimizi, ẹ̀rí ó sì lọ́ọ́ fẹsẹ̀ múlẹ̀ dáadáa. Àní Ubayi wákìdù Lais, torí tá a bá fẹ́ ń kúntà náà kìlá ń fa síhà ó mú dá ìyá ń fa dalil. Àní mararna ala sajaratin aw sidratin lil mushrikin. Ọlá àárín lọ́njọ́ kan pẹ̀lú ànábì, àwa rìn gba ìdí ibi ààyè fàájì kan ní ààyè ibi tó jẹ́ pé àwọn kèfèrí ijọ́ náà igi yìí wọ́n máa péjọ síbẹ̀, báwa náà ti ní ààyè kí fífò àbí olè mọ́ pé hùn kí ṣe àbí olè mọ́ pé ààyè nájú, ààyè fàájì ni báwa náà ti máa ń nìní.
Kíje.
Àwọn pẹ̀lú ànábì àwọn wá rìn kọjá ń bẹ̀. La ilaha illallah.
Muhammad.
Àwọn wá rí i pé àwọn kèfèrí ijọ́ náà yàkìfúnà ìdáhà, wọ́n máa najú, wọ́n máa gbatẹ́gùn, wọ́n máa ta káàdì ta nkankan, wọ́n máa fi gbatẹ́gùn ní abẹ́ igi náà. Bẹ́ẹ̀ lákan náà ìdá wọn wọ́n máa fi kọ́ ara igi yìí. Ó ní níjọ́ náà lọ́hùn-ún ọwọ́ awu àwa náà ó Allahu akbar.
Allahu akbar.
Ọwọ́ ni fakulna ya Rasulallah, àwa ní rẹ̀ ànábì o.
Sallallahu alayhi wa sallam.
Ij'al lana dhata anwatin. Ó yẹ káwa náà rí irú àyè fàájì báyìí, ìdí igi dáadáa báyìí. Kama lahum dhatu anwat, gẹ́gẹ́ báwọn kèfèrí ti ní yìí tó tutù tí wọ́n máa ṣe àtàkùrọ̀sọ, tí wọ́n máa ṣe fàájì ńbẹ̀, tí wọ́n máa fi dà wọ́n kọ́.
Allahu akbar.
Faqala sallallahu alayhi wa sallam.
Sallallahu alayhi wa sallam.
Nínú ẹgbàá wa mi, anabi ní Allahu akbar.
Allahu akbar.
Nínú ẹgbàá wa mi, anabi ní subhanallah.
Subhanallah.
Èyí èèyàn mi, ọ̀rọ̀ yìí mà ó jọ mí lójú o. Anabi wa ni kultum, ìtẹ́ wí yìí Walladhi nafsi biyadihi kama qala banu Isra'ila li Musa. N táwọn banu Isra'ila tí wọ́n bí ànábì Musa pé ij'al lana alihatan, jẹ́ káwa náà ní ọlọ́run báwọn ẹni yìí ti ní ọlọ́run tí wọ́n ń rí, ọ̀fẹ́ mọ́ yàtọ̀ fúnra wọn.
Allahu akbar.
Ah, sallallahu alayhi wa sallam.
Sallallahu alayhi wa sallam.
Ọlọ́run wa ní qala innakum qawmun tajhaluna, òpè aláìmọ̀kan lẹ́yìn ń dá fún yín yìí dájú tí àwọn Banu Israila ń tọrọ lọ lọ́dọ̀ ànábì Musa Ẹ bá wọn Suratul A'raf, ara yà bẹ́ẹ̀ àríkà ń bẹ̀.
alayhi salam.
Ànábì wa ní sallallahu alayhi wa sallam.
Sallallahu alayhi wa sallam.
Ànábì ní latarkabanna sunanan man kana qablakum, sallallahu alayhi wa kama qala sallallahu alayhi wa sallam. Ànábì ní fún tẹ́ wí yìí, ẹ̀rù ń bà mí wípé irú àgbákò àti ẹ̀ṣẹ̀ àti ìlànà bú táwọn ẹni ìṣáájú tí wọ́n gun eré ẹ̀ tí wọ́n fi ṣàgbákò níwájú Ọlọ́run, kó má jẹ́ pé eré parí lẹ́yìn náà ń fẹ́ gbẹ́sẹ̀ lé yìí o. Ẹ̀já àwọn náà wá wò gbogbo àyè fàájì yìí làwọn náà ní lónìí.
Àní o.
Tó jẹ́ pé bàbá débẹ̀, ọ̀rọ̀ ọlọ́rọ̀ là á máa sọ lásìkò tá a máa ṣe tìláwàtul Qur'an, lásìkò tá a máa lọ kírun, tá a máa yan náfìlà, tá a máa ṣe ìbádà, tá a máa ṣe àfikàr, kò sí yìí mọ́ lónìí. Ó wá di pé ẹ̀ṣẹ̀ ńlá fi dípò ìpayà Ọlọ́run, àrántí òjò sàlùbáríkà mọ́ lónìí.
ولو أن أهل القرى آمنوا واتقوا لفتحنا عليهم بركات من السماء والأرض ولكن كذبوا فأخذناهم بما كانوا يكسبون.
Bàbá wọnú tírà Ìmáàmù Ahmed Ọlọ́run mọ́sàbá kẹ́ wọn.
Rahimahullah. Àmín.
Ọ̀ní ẹ̀gbá wa kan wá fil athar ìpè ana Allah, èmi Ọlọ́hun, ìdárọ̀ díìtù bí n bẹ́ẹ̀ lè yọnu sí yín, bàràtù ìmọ̀ falbarika sínú nǹkan yín. Ọ̀rọ̀ yìí náà wà bilax fàyídà gọ́dìtù tí ń bá wá bínú ńkọ́, gbogbo àlùbáríkà tí ń bẹ nù iṣẹ́ ẹ̀ṣẹ̀ yín wọ́n máa ha kú o.
Walakin kadhabu.
Wàlẹ́ ìsàlìbárakà tí muntaha, àlùbáríkà èmi Ọlọ́run kò lè tán, ẹ̀ṣẹ̀ ní ń jẹ́ kí n ká kúrò lérí ilẹ̀ díẹ̀díẹ̀. Bàbá wa wo gbogbo ń tà ń gbìn lérí ilẹ̀ lónìí, àlùbáríkà ò sí ń bẹ̀ mọ́. Owó pọ̀, àlùbáríkà ò sínú ẹ̀ mọ́. Gbogbo ń táwọn ẹni àná, la ilaha illallah, tó jẹ́ pé nǹkan bíntín báyìí ní tálùbáríkà gbérí ẹ̀, à ń ṣe púpọ̀ rẹ̀ lónìí, àlùbáríkà wá sínú ẹ̀ mọ́.
Muhammad Rasulullah. Walakin kadhabu fa akhadhnahum bima kanu
Nínú ìfẹ́rí tí ọ̀rọ̀ yìí ó ní wá ìdá gọdíptù làǹtù, tó bá ti di pé mi Ọlọ́run bá ti ń bínú, ìgbéjìnà sí ìkẹ́ mi Ọlọ́run ọmọ jìnnà sí yín ni. Wàlá nà tí la hawla wala quwwata illa billah. Bẹ́ẹ̀ sì ni ìjìyà èmi Ọlọ́run, àfà ìdásẹ̀ rí èmi Ọlọ́run todrik asáàbẹ̀ minal waladi, ọmọ jẹ́ ọmọ tó mọ náà bá bínú ọjẹ́ débi ìran méje, la ilaha illallah.
Muhammad Rasulullah.
Èyí ní ń fà á bí wàhálà rẹ bá dé, tẹ́sẹ̀ ẹ̀ṣẹ̀ bá pọ̀, ẹni tí ò kó ń bẹ̀ yọ padà wá jẹ́ ń bẹ̀. So àfàmì Kọ́mọ́rùdín àfidédé sì kò yí bẹ Ọlọ́run gbogbo ń tá a wà mọ́wọ́ láyé tí ó mú wa ṣe rí ibú wájú Ọlọ́run yìí, Ọlọ́run mọ́sà já wa kó ń díẹ̀.
Àmín.
Àtàwọn àtẹ̀yìn náà kò sí ní ẹni kò sẹ́ni tí ò níbi tó kù sí o. Àwa náà ń wí báyìí, àwa náà mọ ibi tá a kù sí, kálukú náà mọ ibi tí òun náà kù sí. Káwá lọ mọ̀ pé ìpayọ̀ Ọlọ́run òun náà làlùbáríkà fi lè padà sí àwùjọ wa. Àlùbáríkà tí ń tí ń kúrò láwùjọ wa báyìí, Ọlọ́run mọ́sà bá dá a padà.
Àmín.
Ẹ dákun ẹ̀ sí àmín.
Àmín.
Bọ́lá wọn bá wa dá a padà, ó wà lọ́wọ́ èmi àti ẹ, àwọn ọmọ wa tá ń tọ́, kí náà ń fi ń tọ́ wọn, eré ọ̀nà wo là ń tọ́ wọn sí? Tá a bá rí wọn tọ́, tá a sì fi nǹkan re tọ́ wọn, nígbà tá a bá fi rí ọdún mélòó sẹ́yìn, àà fàyìdà òdì tòmọ̀ òdì náà bá àwọ táwọn èèyàn náà tá a bá ti ní ní tá à ń ṣe àti mọ̀ pá ìdá ni àtúbá tá a jáwọ́ ń bẹ̀ òdì náà, àánú Ọlọ́run náà ó ṣẹ́rí padà wá bá wa. Ọlọ́run, àánú Ọlọ́run tí ó kárí, Ọlọ́run mọ́sà ṣẹ́rí wọ́n bá bá wa.
Àmín.
Subhanaka Allahumma wa bihamdik, nashhadu an la ilaha illa anta, nastaghfiruka wa natubu ilayk. Alibarika náà làwa ń fẹ́,
Alùbáríkà náà làwa ń fẹ́.
Alálùbáríkà náà làwa ń wá.
Alùbáríkà náà làwa ń wá.
Má gbà tààrà wá fọ́mọ làkejì.
Alùbáríkà náà làwa ń wá.
Wasalaamu alaykum wa rahmatulahi wa barakatuhu.
Wa aleykum salaam wa rahmatulahi wa barakatuhu.
الله أكبر،